Ẹ jọ̀ọ́ bá wa dárúkọ yín fáwọn èèyàn wa lè kán lè mẹ́ni tó ń sọ̀rọ̀.
Orúkọ mi ni Alhaji Sheikh Ọlárẹ̀wájú Alfulani.
Tó ẹ káàbọ̀ sórí ètò sà. Ẹ jọ̀ọ́ sà, mo rí arí fídíò kan tí wọ́n kọ̀ sí káàkiri láti bí ọjọ́ 2 ló yẹ kí n ti ṣètò lé lórí. Wọ́n wá fi ẹ̀sùn kàn yín bẹ́ẹ̀. Wọ́n sọ wípé ẹ̀kẹ́ ẹ jáde kẹ́ ẹ búra tẹ́ ẹ̀ bá tí bá gbogbo àwọn olórí ọba ilẹ̀ Yorùbá sùn. Ẹgbọ́n, báwo lẹ ṣe ṣe pé gbogbo àwọn olórí ilẹ̀ Yorùbá, wọ́n ní gbogbo wọn lẹ ti bá sùn, báwo lẹ ṣe ṣe pé ẹ máa bá wọn lájọṣepọ̀ pé kẹ́ ẹ wá jáde kẹ́ ẹ búra?
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Bọ́rọ̀ bá ń jáde lẹ́nu wa, ẹ jẹ́ ká mọ tá a máa sọ. Ẹ bá mi tag àfa Àlùfùlání. Èyí tẹ́ bá mọ péjì Máàmù Paris yẹn, ẹ jẹ́ kí n wá, ó jẹ́ kí fóònù náà ní. Ṣé rí nǹkan tó jẹ́ kí n fẹ́ sọ̀rọ̀ yìí? Tá a bá ń bínú, tàbí tá a bá ń sọ̀rọ̀, tàbí tá a bá ń ṣètò, tàbí tá a bá ń bínú síra wa, ẹ jẹ́ ká wá mọ̀rú ọ̀rọ̀ tá a máa jáde lẹ́nu wa. Ọ̀rọ̀ tó jáde lẹ́nu àáfàá ìmáàmù yìí, lóòótọ́ wọ́n jọ ní nǹkan kan gbọ́mi sí omi òtó tí àáfàá ìmáàmù tó tiẹ̀ sọ débi wípé anybody ò gbọ́dọ̀ fún Àlùfùlání lówó nígbà ìtúnu àwẹ̀, ṣégbà àwẹ̀ ni àwọn tó máa ń kó nǹkan fún wípé wọn ò gbọ́dọ̀ fún Àlùfùlání nìkan àwẹ̀ mọ́ o. Wọ́n jáde bẹ́ẹ̀ náà ni o. Ìjà ló dé tó rìn dòwe o. Bó ti yẹ pé ọ̀rọ̀ yìí ò dáa bọ̀ sí náà, ìjà ló dé tí orin dòwe láàárín àwọn méjèèjì. Ṣùgbọ́n èyí tó kàn wá gbọ̀gbọ̀gbọ̀n, nítorí ọmọ Yorùbá àtàtà ní gbogbo wa.
Fúlàní Alfufu Alfa Fúlàní, ìbúra mo fẹ́ kó búra fún mi, mo fẹ́ kí òun náà jáde bó ṣe wà yìí sílẹ̀, kó wá búra pé tí wọ́n àti àwọn ìyàwó ọba ilẹ̀ Yorùbá o máa bá ìyàwó àwọn ọba ilẹ̀ Yorùbá sọ̀rọ̀ o.
Àwọn ìyàwó ọba Yorùbá, àwọn kì í ṣe àwọn kan, kì í ṣe nínú àwọn ta ẹni tó bá ń sọ̀rọ̀ kó mọ̀ pé ẹni tó mọ̀rọ̀ gbọ́ wà, kí gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kó máa bẹ̀rù ẹni tó mọ̀rọ̀ gbọ́. Ọ̀rọ̀ yẹn tó lè dá wàhálà sílẹ̀ ni. Àwọn ẹ jẹ́ ká túbọ̀.
Bá wọn sùn, ìwọ àti wọn jọ máa jọ lásìpọ̀. Tó bá jásí pé lóòótọ́ ó kéwú ládàá ní lọ́dọ̀ bàbá Fúlàní lóòótọ́, ó sì mọ̀ pé lóòótọ́ òun lọ Mẹ́kà lójoojúmọ́, òun lọ Mẹ́kà ní gbogbo gbàtọ́ yẹ kó lọ Mẹ́kà, ó dẹ̀ ń kírun wákàtí márààrún. Ìwọ náà gbé Kùránì jáde síta, jẹ́ kí gbogbo aráyé rí, kó wá sọ fọlọ́ọ̀bá pé tó tí ìwọ àtàwọn ìyàwó ọba ilẹ̀ Yorùbá tẹ́ ẹ̀ bá máa ṣe sìnrán pẹ̀lú ara yín, tẹ́ ẹ̀ máa bá bára yín sùn, wá gbé jáde kó fi búra. Tó bá wá tiẹ̀ parọ́, mo ní proof ẹ̀ dáadáa lọ́wọ́ tó pọ̀ dáadáa. Ìbúra tó ní kó wá búra fún ẹ ní Kùránì rèé, ó dẹ̀ pé dáadáa látòkèdélẹ̀. Mo ra Kùránì nílùú Mẹ́kà.
Ẹ gbàgbé nípa yìí, wá búra. Ǹjẹ́ o etí ṣé ọ̀rọ̀ yẹn ṣódùn gbọ́ létí kéèyàn sọ wípé kéèyàn wá búra tí wọ́n àti àwọn ọba, àwọn ìyàwó ọba ilẹ̀ Yorùbá?
Alfufu Alfa Fúlàní, ìbúra mo fẹ́ kó búra fún mi, mo fẹ́ kí òun náà jáde bó ṣe wà yìí sílẹ̀, kó wá búra pé tí wọ́n àti àwọn ìyàwó
Àwọn àwọn ìyàwó ọba ilẹ̀ Yorùbá
o máa bá ìyàwó àwọn ọba ilẹ̀ Yorùbá sọ̀rọ̀, o máa bá wọn sùn, ìwọ àti wọn jọ máa jọ lásìpọ̀. Tó bá jásí pé lóòótọ́ ó kéwú.
Pé o máa bá àwọn ìyàwó ọba abẹ́ Gẹ̀ẹ́sì ọ̀rọ̀ yẹn ni alásọ̀bàjẹ́ ni, kì í ṣà eléyìí tún ju àsọtán lọ. Ẹ̀yin náà ẹ wá wo ilẹ̀ Yorùbá tá à ń sọ yìí, ẹ wo gbogbo àwọn ọba aládé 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 tẹ ní, ṣé bẹ́ẹ̀ náà ni ẹ̀yìn Alùfùlání, Alájí Àlùfùlání, bẹ́ẹ̀ náà ló gúdù tó ni? Bẹ́ẹ̀ náà ni ó ṣe wá ní pé gbogbo àwọn ìyàwó ọba wa ní ilẹ̀ Yorùbá wọ́n wá ya oníranù ni. Nínú ọ̀rọ̀ tá à fà yìí tó yẹ kó sọ, ẹ̀kọ́ tiẹ̀ kọ́kọ́ useless àwọn obìnrin náà.
Ẹ àwọn ìyàwó ọba Yorùbá, ṣé ẹ mọyì aládé aládé tá a ní tó jẹ́ ọba? Ṣé ẹ mọyì àwọn olórí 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 tá a ní nílẹ̀ Yorùbá? Báwo ni àfá ìmáàmù àbí ìmáàmù Paris ṣe máa sọ irú statement yẹn sí àwọn olórí ilẹ̀ Yorùbá? Ẹ rọ́bìṣì wọn nìyẹn náà. Kí lẹ mí láti máa sọ̀rọ̀ ìdójútì sí àwọn olórí ilẹ̀ Yorùbá? So nísìnyí báyìí, ṣé káwọn ọba wa máa pe àwọn olórí wọn jáde pé ń gbọ́ bọ́ọ̀ta o, wá bọ́ síbí, wá tọ́kìnní ìlà, ṣé àlùfùlàní ò tí ì gorí ẹ? Dàpọ̀ ẹ̀yìn irun ṣówó náà làlùfùlàní tó bá yẹn lẹ̀ Yorùbá ni, àbí ipò náà ló ní tó bá yẹn, àbí ẹwà ló ní tó bá yẹn, tí ó fi wá mú gbogbo àwọn obìnrin, àwọn ìyàwó ọba ládéládé, àwọn ìyàwó ọba àtọba ìlú kéréje kéréje, torí o ṣe mọ̀ pé máa yẹn kò yànnà náà fún wa. Bá a ṣe láwọn ọba kéréje kéréje, láwọn middle class ọba, láwọn high class ọba, so ọba ìsọba. Àwọn ọba ilẹ̀ Yorùbá, èmi rò bọ́rọ̀ yẹn kù díẹ̀ káàtó. Ọ̀rọ̀ yẹn gbẹnu tán, ọ̀rọ̀ tí ò yẹ kéjì méjì kò yẹ kẹ́ ẹ tiẹ̀ sọ jáde. Ìmáàmù lẹ pera yín, ẹ̀ ń pera yín ní ìmáàmù, ẹ̀yin ti gbàgbé àwọn tó ń jẹ́ ìmáàmù. Mi ò mọ̀ bóyá ìnagijẹ ni àbí ìmáàmù gidi ni. Àti ìmáàmù ìnagijẹ gan, béèyàn bá tún jẹ́ pé ìnagijẹ gan ni, nítorí o ti jẹ́ ìnagijẹ tó o gbé dání, o gbọ́dọ̀ ṣàpọ́nlé fún orúkọ yẹn dáadáa. Mọ́mí Adénìkẹ́ Ọ̀pádára, o gbọ́dọ̀ máa ṣe àpọ́nlé orúkọ yẹn dáadáa. Kó wá dé pé lóòótọ́ pé wọ́n tiẹ̀ wá fi yín jẹ máàmá bẹ́ẹ̀ jẹ́ ìmú àmù níbì kan. Ábà bẹ́ẹ̀ ṣe ń buyìn fún Ọlọ́run ló yẹ káwọn èèyàn máa buyìn fún yín nípasẹ̀ ìṣesí yín, ìsọ̀rọ̀ sí yín láwùjọ, ìhùwàsí yín láwùjọ. Àwọn ọ̀rọ̀ yẹn ò dáa. Bẹ́ẹ̀ni àti ẹnìkan bá tiẹ̀ wá jọ ń ní gbọ́mi sí omi òtó láàrin ara yín, wáyé tẹ́ fi wá máa jáde, tẹ́ fi wá máa sọ wípé àwọn ọba ilẹ̀ Yorùbá o jáde síta ìwà àlùfùlání, tó o bá máa bá àwọn olórí ọba ilẹ̀ Yorùbá tó bá máa bá wọn sùn. Irú ọ̀rọ̀ kátikàti wo nìyẹn? Ẹ máa ti ẹ̀fẹ́ fẹ́ gbójú àwa Yorùbá, ẹsẹ̀ ẹ̀fẹ́ wá fojú wa, ẹ fẹ́ fojú wa gbolẹ̀. Kí lẹ míì? Ó yẹ ká ẹ lè ṣàpọ́nlé fọ́ba. Ṣé bẹ́ẹ̀ làwọn ìyàwó wọn useless tó ni? Ẹ tí ẹ wá lè jà pé ká sọ pé à ó yá o wá búra o, tí ò bá gorí àyà olórí ọba kankan rí, a ti mọ̀ pé bóyá o ò fẹ́ dárúkọ pé ọba báyìí ni o, olórí báyìí ni o, bóyá o forúkọ bò láṣìírí, o wá ní àwọn ọ̀rọ̀ yẹn ò dáa o. Mo lérò pé ó yẹ kí a ti rí àwọn èèyàn yín tó ti máa pè ń ṣàkíyèsí. Tó bá ṣe é ṣe gan ló yẹ kẹ́ lọ pull fídíò tẹ́ ṣe yẹn down ni. Ẹ jẹ́ ká bu ọlá fún àwọn tí ọlá tọ́ sí. Bẹ́ẹ̀ ṣe kó gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, àwọn olórí ọba Yorùbá, ẹ ti tàbùkù mọ́ àwọn ọba ilẹ̀ Yorùbá náà. Nítorí Yorùbá ló sọ pé àgbọ́dọ̀ torí àwíjàre kí tó tán lẹ́nu. Tẹ ọ̀rọ̀ wo lẹ́ ń fà ìfàǹfà lórí social media débi pé ẹnìkan àwọn ìwà máa búra, ẹ̀ mọ̀ gbálùkùránì búra, ìwé Ọlọ́run, ìwé mímọ́, ìwé mímọ́, ìwé mímọ́, ẹ ti ẹ respect àkùránì gangan, ẹ ń gbé jáde síta, ẹ wálẹ̀ ẹ búra, ẹ fàlùkùránì búra, àtẹ tó ní kó fàlùkùránì búra, àtiwọ́ tó jáde síta tó fàlùkùránì búra, ẹ mọ̀ pé ẹ buyì fọlọ́run, ẹ ti ẹ respect Ọlọ́run rárá rárá. Tẹ́ ẹ bá dẹ̀ máa sọ tàìsọ, ẹ máa sọ wípé ẹ̀sìn yín pọ̀ ló dáa jù, ẹ̀sìn tẹ́ wá ń kílèmù kó dáa jù, ẹ wá ti ẹ ṣàpọ́nlé ẹ̀ níta, ẹ ṣàpọ́nlé ẹ̀ dáadáa. Tẹ́ bá jáde síta tẹ́ ẹ sọ pótò, Jáde síta tẹ wá ń gbé àlùkùránì dání, ẹ àlùkùránì yìí o, owó ni mo fi rà á o, mo rà nígbà tí mo lọ kíní kan. Tó wá gbé bẹ́ẹ̀ ló bá precious sí ẹ, ò ní gbé jáde síta kó wá ló máa fi búra. Báwo lẹ ṣe máa ní kẹ́nìkan tí kẹ́ ṣe máa búra? Wọ́n àkílẹ̀ fẹ́ máa búra sí? Jẹ́ kí bẹ́ẹ̀ ni rẹ kó jẹ́ bẹ́ẹ̀ ni, kí bẹ́ẹ̀ kọ́ jẹ́ bẹ́ẹ̀ kọ́. Ẹni tó bá gbẹ̀ gbọ́ gbẹ̀ gbọ́, tó bá gbẹ̀ gbọ́ kó fi ẹ́ sílẹ̀. Ó kù wà àtọ́lọ́hun, kókó òun náà wà àtọ́lọ́hun. Lórí òun lẹ̀ fà ní fàǹfà tẹ́ wá máa kúra yín lórí social media, tẹ́ máa búra, tẹ́ ẹ̀ tí ẹ̀ bu ìfọ́ lọ́hùn débi pé ẹ tí wá ọlọ́mọdé àṣìsọ, ẹ tí wá ń tàbùkù ọba ilẹ̀ Yorùbá, torí bẹ́ẹ̀ ti tàbùkù mọ́ olórí ẹ láwọn olórí adẹ̀ní tírẹ̀sì kẹ́ ẹ jáde sábíyá, kẹ́ ẹ sọ fún wa àwọn, kẹ́ ẹ bá wa kà wọ́n jọ, kẹ́ bá wa sọ àwọn ìletò, bóyá àwọn ọba ìletò ní o àbí àwọn ọba first class ní, kẹ́ ẹ dárúkọ wọn ká sí ẹ mọ̀. Ẹ dárúkọ wọn kẹ́ ẹ jẹ́ ká mọ̀. Ẹ ò ṣe dáadáa. I must confess to you. Ẹ̀yin àti Alhaji Alufulani, ẹ lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe máa parí, bẹ́ẹ̀ ṣe máa yanjú ọ̀rọ̀ yín. Àgbàlagbà lẹ́yìn méjèèjì, ó yẹ kójú gbà, ó yẹ kójú gan máa gbà yín tì fúnra yín. Ẹ wà nínú ẹ̀sìn kan náà, ẹ̀sìn tẹ́ ẹ sọ pé ẹ̀ ń roko sí díẹ̀, ẹ̀sìn tẹ́yìn méjèèjì ń kílèmù pé ẹ̀ ń pe àwọn èèyàn sọ́nà ọ̀la, ẹ̀sìn náà kan lẹ́ẹ̀ sojú ẹ̀ lè ṣe ẹ represent ẹ̀ dáadáa báyìí? Ṣé ẹ wá represent ẹ̀sìn yẹn dáadáa? Bàbá dẹ̀ máa wí, bàbá máa wí táìwí, ẹ máa sọ pé ẹ̀sìn yín, ẹ̀sìn yín, ẹ̀sìn yín, ẹ̀ kìíní kan ẹ̀ ṣe báyìí, ẹ̀ kìíní kan kìíní kan. Ẹ pẹ́ sì yẹn lè. Àwọn kan sọ ń jò ní, wọ́n ní ẹ bí wọ́n bá fẹ́ kọ́ mọ́ṣáláṣí síbì kan àbí nǹkan, kìrìsìtẹ́nì tó bá bá wọn dáwó mọ́ṣáláṣí kò ní ládánú. Àwọn píyẹ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ṣé wá ẹ ṣojú ẹ̀sìn yín dáadáa nìyẹn? Ìwọ lọ́lọ́run tó máa pín ládá. Àwọn èèyàn yín tó ń ṣojú ẹ̀sìn yín níbi ní ohun tẹ́ gbogbo wa ń rí, ẹ jẹ́ kí wọ́n tiẹ̀ pákéjì ara wọn díẹ̀. Ẹ jẹ́ kó pákéjì ara wọn díẹ̀. Ẹlòmíà kàn jáde síta, á sọ àwọn ọ̀rọ̀ tí ò yẹ kó sọ jáde. Ẹ máa wò pé àá, àwọn èèyàn ti máa ń gbàgbé wípé òun rẹpísẹ́ǹtì síbọ̀ kan ni ẹ́, tó ń ṣojú aṣojú ni ẹ́. Wọ́n Kìrìsìtẹ́nì àbí mùsùlùmí tó bá ti lè pèrè ní pásítọ̀ kìíní kan, ó pèrè ní ìmáàmù, ó pèrè ní alájí, ó pèrè ní afa, ó pèrè ní dikin, ó pèrè ní dickness, òun rẹpísẹ́ǹtì kan ni. Ọlọ́run tó ń sìn ló ń rẹpísẹ́ǹtì ẹ̀. O gbọ́dọ̀ ṣojú ẹ̀ dáadáa. Ọ̀rọ̀ yẹn kù díẹ̀ káàtó tẹ́ bá rẹ́ni sọ fún yín. Ó yẹ kẹ́ ẹ lọ pull fídíò yẹn down ni, torí ọ̀rọ̀ burúkú lẹ sọ. Kì í ṣe tìbúra yẹn gan láàrin ẹ̀yà àtọ́lọ́run lọ́lọ́run ó máa ṣe bọ́ ní tẹ́ tí ẹ sọ jáde síta tí gbogbo etí bá yín gbọ́. Kẹ́nìkan ó búra wípé àwọn ọba ilẹ̀, àwọn olórí ọba ilẹ̀ Yorùbá pé òun máa bá wọn lájọṣepọ̀. Ọ̀rọ̀ burúkú nìyẹn. Àwọn mélòó mélòó, ṣé mo tiẹ̀ ní nọ́mbà Fúlàní gan níbí? Mo fẹ́ òbúyọ́ wà lórí ní òkèlè mélòó. Ṣé bẹ́ẹ̀ làlè Fúlàní báyé jẹ́ tó ni? Nọ́mbà ẹ̀ ah, nọ́mbà yìí kò, fóònù tí mo change yìí. Ah. Àwọn nọ́mbà kan dẹ̀ wá padà o. Nọ́mbà ẹ̀ ò padà. Ẹ jẹ́ ń worí ṣó lè wà lórí Glo line ṣá. Ní sùúrù. Ọ̀rọ̀ burúkú ni o. Nọ́mbà ò sí, nọ́mbà wọn ò sí mọ́ lórí fóònù mi. Àgbà tí mo ti gba ilé ìpadà kò sí bẹ́ẹ̀. Kílé tí ò wá dá padà síbẹ̀? Àwọn nọ́mbà kan dẹ̀ wá padà náà. Kí ní máa fọkọ̀ po? Ó yẹ ká bá pè wọ́n ni, ká bèrè lọ́wọ́ wọn. Gbogbo rádàdà yìí ó kù díẹ̀ káàtó. Ẹ jẹ́ ká máa pọ́n, ẹ jẹ́ ká tiẹ̀ máa ṣàpọ́nlé àwọn obìnrin náà. Nọ́mbà yìí kò sí lórí fóònù ilé mọ́. So mo ti miss a lot of numbers nìyẹn o.
Kò sí wàhálà. Èyí tẹ́ bá ti pè mí tí bá sọ, "Who is this? Who is this?" Ẹ mọ̀ pé nọ́mbà yẹn ò padà wá ni. So Mọ́mí Sherifat Ọlátúnjí, TJ White, ẹ tó bá ní nọ́mbà Alhaji Alfulany kó send ẹ̀ so. Ok, ẹ ti send ẹ̀. God bless you, ìyá mi. Ibo lẹ́sẹ̀? Ẹ má send ẹ̀ sí personal line tí mo fi ń ṣe show, mi ò ní rí o. You send it to my personal line. Mọ́mí àwa kan, I won't see it. Ok, mo ti rí. Okay, tẹ send ẹ̀ sí yẹn náà dá. Ah, personal line wọn kọ́ leléyìí. Eléyìí ò kì í ṣe personal line wọn, personal number wọn kọ́ leléyìí. Hello sir. Alhaji, orí ètò mo wà o. Hello sir. Ìyálájé ló ń sọ̀rọ̀ torí wọ́n fi àti gbọ́ wọ́n fẹ̀sùn kàn yín pé gbogbo àwọn olórí ilẹ̀ Yorùbá a fẹ́ béèrè question lé lórí ni. Ṣé kí n gbé sí speaker? Ẹ máa sọ tẹnu yín fún wa o. Hello sir, Alhaji.
Kàkà lẹ́tí dáadáa lẹ́wà mà.
Àdúgbò bá wa dárúkọ yín fáwọn èèyàn wa lè kán lè mẹ́ni tó ń sọ̀rọ̀.
Orúkọ mi ni Alhaji Sheikh Ọlárẹ̀wájú Alfulany.
Tó ẹ káàbọ̀ sórí ètò sà. Ẹ jọ̀ọ́ sà, mo rí arí fídíò kan tí wọ́n kọ̀ sí káàkiri láti bí ọjọ́ 2 ló yẹ kí n ti ṣètò lé lórí. Wọ́n wá fi ẹ̀sùn kàn yín bẹ́ẹ̀. Wọ́n sọ wípé ẹ̀kẹ́ ẹ jáde kẹ́ ẹ búra tẹ́ ẹ bá tí bá gbogbo àwọn olórí ọba ilẹ̀ Yorùbá sùn. Ẹ gbọ́, báwo lẹ ṣe ṣe pé gbogbo àwọn olórí ilẹ̀ Yorùbá, wọ́n ní gbogbo wọn lẹ ti bá sùn, báwo lẹ ṣe ṣe pé ẹ máa bá wọn lájọṣepọ̀ pé kẹ́ ẹ wá jáde kẹ́ ẹ búra gbogbo?
Kò yé mi náà o.
Kò ṣe.
Ọba tá nílẹ̀ Yorùbá máa pọ̀ gan.
Ó pọ̀ gan, mo ṣe fẹ́ wò pé irú nǹkan tẹ́ bá ń lò kẹ́ sọ.
Wọ́n á tó 10,000 ọba. Èyí tó sì kéré jù nínú àwọn ọba wa, ẹ̀ tó níyàwó mẹ́ta mẹ́rin. Àyè nínú àwọn ọba wa tí wọ́n yìí ní jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ rí ẹni tó ń sọ̀rọ̀ yẹn? Àkọ́kọ́, ẹ jẹ́ mo kọ́ kí gbogbo ẹ tó wà lórí ètò, kí Ọlọ́run kó gbàdúrà gbogbo wa o, kọ́lọ́run kó yọ́nú sí wa, àti mùsùlùmí àti kírísítẹ́nì tó wà lórí ètò yìí, kọ́lọ́run kó gbàdúrà wa.
Àmín.
Ṣé ẹ rí gbogbo ẹ̀dá tó bá ní kí wọ́n má sọ̀rọ̀ òun láyé, bẹ́ẹ̀ ni pọ́ńtọ̀ òun yẹn kò tọrọ kó tún ga ni. Níjọ́ tí mo ti sọ òdodo ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel ni wọ́n ti ń wá gbogbo ọ̀nà láti máa sọ ìsọkúsọ.
Ṣọ́rọ̀ Àgbàlá Gabriel ló bí gbogbo ọ̀rọ̀ yìí ní báyìí?
Ẹni tó bí nìyẹn, nǹkan tó bí nìyẹn. Ṣe rí ẹni tó ń sọ̀rọ̀ yìí, nínú Islam tiwa gangan tá à ń sìn, kẹ́ tó lè dájọ́ pé èèyàn ṣe ṣìnà, kẹ́ tó lè dájọ́ pé ẹni yóò máa ṣe ṣìnà, bóyá obìnrin lẹ́fẹ́ sọ pé ó ṣe ṣìnà o, àbọ́kùnrin lẹ́fẹ́ sọ pé ó ṣe ṣìnà o, ẹ rí èèyàn mẹ́rin. Ntí sẹ̀ríà Islam gbé kalẹ̀ yẹn o, ẹ máa rí èèyàn mẹ́rin ká sọ pé mo rí wọn báyìí pẹ̀lú ojú mi tí mo rá wọn méjèèjì tó ń bára wọn lájọṣe papọ̀. Ẹni àkọ́kọ́ á rí, ẹni àkọ́kọ́ á lọ pe ẹni ẹlẹ́ẹ̀kejì wá, á lọ pe ẹni ẹlẹ́ẹ̀kẹta wá, á lọ pe ẹni ẹlẹ́ẹ̀kẹrin wá. Táwọn mẹ́rẹ̀ẹ̀rin á fojú ara wọn rí báyìí pé yes, mo rí lágbájá àti lágbájá tó ń bára wọn lájọṣe papọ̀ tí nǹkan ọmọkùnrin rẹ̀ wà ní abẹ́ obìnrin. Ní tí sẹ́rí àsọ nìyẹn o. Ẹni tó wá ṣe fídíò yìí nísìnyí, ó ní gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá wáyé tí ò lè dákọ wọn, ìbá dákọ wọn ni. Ṣe understand? Kì í ṣe pé lẹ́yìn tí wọ́n kàn máa lọ mú fọ́tò ní fọ́tò tí wọ́n á photoshop ẹ o. Ṣe ti understand? Ká á dákọ wọn pé à olórí ọba báyìí, olórí ọba báyìí, ó dẹ̀ rí èmi tí mò ń bá alájọṣe papọ̀. Ó wá gbé Kùránì, ó ní ẹyà ẹ gbé Kùránì, ẹ máa fi Kùránì búra. Islamically, number one, islamically, wọ́n yìí fi Kùránì búra.
Àdà tó ráwà ẹ fi Bíbélì búra.
Ẹ lọ bí gbogbo àfáà yìí, òun tó gbé Kùránì dání, ẹ̀sìn òye.
Ìmáàmù mà ni wọ́n máa ń pè wọ́n, ìmáàmù mà ní odidi ìmáàmù lẹ̀sìn òye.
Ìmáàmù kọ́, kò kí ń ṣe ìmáàmù. Tó bá jẹ́ ìmáàmù ni, ìmáàmù ó mọ tó ń ṣe.
Kò sí ìmáàmù olóríire kan tí ó gbé Quran dání, torí pé number one, Quran tẹ́rì yẹn wọn kì í fi ń búra. Islam ò fọwọ́ sí kan fi Quran búra. Nǹkan ẹyọ kan tí Islam fẹ́ kéèyàn fi búra láyé, òun náà ni Ọlọ́run. Kódà àwọn yìí fi sàárè búra, kò fi sàárè ànábì búra, kò fi ànábì búra, story kò sí tó jọ yẹn nù Islam. Ọlọ́run lèèyàn máa fi ń búra. Òun tó gbé Quran dání tó gbọ́dọ̀ fi búra, ẹyẹ ègún tó wà nù Quran, alẹ́ yìí ò mọ tí ń ṣe. Ẹ tó bá mọ tí ń ṣe, ṣé tó ń sọ yẹn tó ń wí yìí ń sìn, ṣó lè dìfẹ́ǹdì ẹ̀ níwájú Ọlọ́run tó dáa? Lórí pé a sọ fún ọ wípé báyìí ní nǹkan tó tọ́, báyìí ní nǹkan tí ò tọ́. You understand? Gbọ́dọ̀ mi kàn lè sọ lórí ẹnìyẹn mà, kó dákọ̀ àwọn ọba yẹn kí gbogbo ayé kí wọ́n rí i, kó dẹ̀ mú evidence ẹ̀ tó bá ní kó mu wá, or else gbogbo ègún tó ṣẹ̀yìn àti èpè tó ṣẹ̀yìn, orí ara ẹ̀ náà ló máa padà sí.
Ṣé rí àkọ́kọ́, àwọn ò fọwọ́ sí i, nítorí Bíbélì tèmi kò sọ fẹ́mi pé kémi fi Bíbélì búra. Ó mo ti sọ́kẹ́ tó bẹ̀rẹ̀ ètò, mo ní kò yé wa pé ṣé wọ́n wà ní Kùránì pé kán máa búra.
Ẹ má bínú mà, ẹ má bínú mà. Kùránì náà, Ìsìláàmù náà ò faramọ́ kí Kùránì kan fi Kùránì búra. Wọ́n yẹ fi Kùránì búra. Alẹ́ sí òye ẹni tó ń sọ̀rọ̀. Ẹ bí gbogbo àfa ayé láfa gidi ni o, tí Ìsìláàmù yìí o, á sọ fún yín pé wọn kì í fi Kùránì búra. Ẹni tó bá ní mo fi Kùránì búra, ẹ̀sìn òye ni wọ́n fi Kùránì búra. Kódà lómi àni mo fi ìyá mi àti bàbá mi búra. Ìsìláàmù tiwa ò faramọ́ kéèyàn fi owó nǹkan báyẹn búra. Ọlọ́run nìkan lèèyàn fi ń búra, Ọlọ́run nìkan.
Then
Bẹ́ẹ̀ ṣe nígbàgbọ́ pé wọ́n fi Bíbélì búra yìí sí, bẹ́ẹ̀ náà ní Islam gbàgbọ́ pé wọ́n fi Quran búra.
Ẹ then ẹ ìgbà, ẹ má bínú. Then nínú ọ̀rọ̀ táwọn wá sọ, wọ́n wá fẹ̀sùn kàn yín. Ìbéèrè tẹ́mi ti béèrè kẹ́ tó wọlé, mo fẹ́ béèrè pé ṣé owó lẹni tó tó bẹ́ẹ̀ tẹ́pẹ́ àwọn obìnrin ilẹ̀ Yorùbá, àwọn ìyàwó ọba wa lẹ́ ń kúlù bọ́ọ̀dì mọ́, àbí pé ipò kan lẹ wà láwùjọ, tàbí ẹ̀yin lẹ handsome jù ní gbogbo ilẹ̀ Yorùbá tó jẹ́ pé ẹ̀yin lẹ wá mú àwọn.
Ẹ̀gbọ́n ẹjọ́ máa tí ẹ bá tiẹ̀ wá lówó náà pé ìyẹn tiẹ̀ wá ní, àbí ẹ bá tiẹ̀ wá rẹwà náà, àbí ẹ bá tiẹ̀ wá wà nípò.
Tó ẹ pupa lóòótọ́, ẹ pupa, ẹ pupa.
Ẹ máa gbọ́.
Ẹ ṣojú yòyò.
Èèyàn dúdú mà ní mi, kámẹ́rà mà ló ń sọ mí di pupa. Ṣe understand? Kéèyàn tiẹ̀ wá rẹwà náà, kó wá rẹwà náà, kó wá ní òkè o, ẹwà tó rẹwà yẹn náà o, ìyàwó kó má jẹ́ ìyàwó ọba, ẹ tẹ̀ kọ́kọ́ fi àwọn ìyàwó ọba kalẹ̀, kó wá já sí pé àwọn obìnrin lèyìn máa fi ẹwà yẹn sọ pé ọyọ àkójá adékèmbélé lájọṣe papọ̀, jẹ́ńbélé lájọṣe papọ̀, ẹwà yẹn máa padà fẹ́ẹ̀lì. Bẹ́ẹ̀ bá dẹ̀ lówó náà tó ní owó yìí náà, ó dáa, ó fẹ́ máa fowó yìí báwọn obìnrin sọ papọ̀, ṣe understand? Tí ó invest owó ẹ̀ lórí nǹkan tí ó máa jẹ́ income fún nígbà, ṣé obìnrin ní ẹ̀yà bá lájọṣe papọ̀ yóò lọ lọ́fẹ̀ẹ́ ni? Aláwẹ̀ alẹ́ yìí ò mọ tí ń sọ, ṣé ẹ mọ tó ń dùn wọ́n?
Nkí ló ń dùn?
Nínú ẹyọ kan tó ń dùn wọ́n, tẹ́ bá padà gbọ́ fídíò yẹn síwájú, ó ní wáyé táwa máa gba owó fáwọn èèyàn.
Ẹ ó ní pé wọn gbọ́dọ̀, mo ti sọ mọ́rọ̀, ó ní pé ìkànnì mo kọ́kọ́ sọ máa kò mo ní ìrọ̀rọ̀ yìí lágbára jù pé ẹ nínú àwẹ̀ àbí nǹkan ẹnì kọ́kọ́ gbọ́dọ̀.
Ẹ máa gbọ́, ó ní àkáǹtì wa làwọn máa fi ń gbowó fáwọn èèyàn, wáyé táwa máa fi àkáǹtì àwọn tí a fẹ́ gbowó fún. Wáyé téèyàn máa ya amukun mẹ́kọ̀ọ́ báyìí torí Ọlọ́run. Company tó wà registered charity, ẹ lọ gbogbo ẹ tó ti charity láyé, wọn kì í lo àkáǹtì individual, àkáǹtì company náà lọ máa lò.
Bẹ́ẹ̀ ni.
Báyìí téèyàn ò ní mọ nǹkan tó kàn náà ọ̀rọ̀ ẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ok, mo ní platform tèmi sì mò ń gbowó, ìwọ ní platform tiẹ̀ ò ń gbowó, àwọn tó jẹ́ èèyàn ti tèmi wọn àdẹ ló sún àwọn, ìwọ náà create tiẹ̀ fúnra ẹ̀, kó má ṣe ti tiẹ̀. Mi ò bọ́ nọ́ọ̀sì lórí life ẹ, kí ló pẹ́ pẹ̀lú life títí wa? Program ta mo ti ń ṣe program Ramadan program ṣe láti 2013 ni mo ti bẹ̀rẹ̀.
Ó ti pẹ́ tí mo ti máa ń wò ó ní pé nígbà Ramadan pé wọ́n gbọ́dọ̀ fún yín nìkan mọ́.
Mo dúpẹ́ fọlọ́run ọba, since that láti 2013 yẹn, MTN Nàìjíríà ló sponsor program yẹn di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, di 2024 Ramadan tá a ṣe tán yìí, MTN ló sponsor ẹ̀. Ṣe understand? Ẹ̀yin kàn dé lọ́sàn-án gangan, gbogbo bá a ṣe máa ń fáwọn èèyàn gift tí gọ́vnà ń dá sí, tọ́lọ̀ ní káwọn èèyàn olóríire èèyàn máa dá sí, ìyẹn ló ń jẹ́ bàlújẹ́ wọn. Ṣe ti understand? Ọ̀dẹ ẹ̀fọ́ kan ọ̀dẹ̀ kí ń lẹ̀fọ́ kan láwo. Tí ẹ bá gbọ́ fídíò yẹn, ó sọ bẹ́ẹ̀ pé ẹ máa dáwọ́ fálùfùlà ní máa wo àti rẹ́ lòmíì tó lè ṣe o.
Ẹni tó bá lè ṣe ẹgbẹ́ jáde kó
Ó bá kú ṣe lórí platform ẹ̀. Ojú ọ̀run tẹ̀yẹ fò láì fún ìfẹ̀yẹ
fìyẹ kọ́ra wọn. Èmi ń jẹ́ Sebil Najat programs, ìwọ náà ní titi ẹ, bóyá feel alright àbí kíní kan ní program tiẹ̀ ń jẹ́, ìwọ náà fi tiẹ̀ náà máa gbowó.
Bẹ́ẹ̀ni.
Káwọn èèyàn dẹ̀ dáwó fún ẹ. I understand.
Dẹ̀ ó fẹ̀sùn kàn yín pé àwọn kan, pé ẹnìkan wí ní kinní kan, bóyá kò tí ì rówó tiẹ̀ gbà, ṣé lóòótọ́ ni?
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ sà, ẹ máa gbọ́ mà. Ó nínú fídíò yẹn náà, ó play fídíò ẹnìkan, ó sọ wípé ẹni yẹn ó wìn ní ilẹ̀ mẹ́ta lọ́dọ̀ mi, pé London lẹ́ni yẹn wà, pé àtọmọ àkọ́kọ́ àtòun àti ẹ̀, pé wọ́n wìn ní ilẹ̀ mẹ́ta. Ẹni tó wìn ní ilẹ̀ yẹn, kó má fẹnu ara ẹ̀ sọ, kẹ́ni yẹn ṣe fídíò. Àbẹ́ understand ma? Kẹ́ni yẹn ṣe fídíò pé èmi lágbájá ni mo win ní three plot of land, èmi àtàwọn ọmọ mi o, lọ́dọ̀ Alfulani o. Kẹ́ni yẹn ṣe fídíò. Àbẹ́ understand ma? Tẹ́ni yẹn bá lè ṣe fídíò, evidence tẹ́ni yẹn fi wá gba gbogbo receipt ilẹ̀, àwọn wàá gbé jáde fún un. Kẹ́ni yẹn ó dẹ̀ tó sọ ní fídíò yẹn, Alfulani kọ́ ló lè yí ẹ̀sẹ̀ mi kọ́ mu nílẹ̀, àwọn company kan náà gbélé fún wa ká máa fáwọn èèyàn. Ṣe ti understand? Ẹni yẹn kọ́, ẹni yẹn wá ṣe fídíò pé èmi lágbájá ni mo win nílẹ̀, kó má ṣe audio, kó ṣe fídíò, kó gbójú ẹ̀ jáde.
Ká lójú ẹ̀.
Ká rojú ẹ̀.
Èmi náà ní interest.
Káwa gbé evidence tá a fi fún oníwèé ilẹ̀ tí ìyá ẹ̀ wá gbà lọ́wọ́ wa, káwa gbé jáde fún gbogbo ayé.
Ṣé nísìn báyìí, ṣé ẹ fẹ́ fi dá wa lójú báyìí pé gbogbo àwọn tó win nìkan pátápátá, kò sẹ́ni tí ò tí gba nǹkan tó win lọ́dọ̀ yín, gbogbo wọn ló ti gbà?
Ní Agbára titọ́ lọ́hùn, ẹni tí ò bá tí ì gba titi ẹ̀, bóyá kò wá sọ́fíìsì wa ni. Ẹni tí ò bá tí ì gba tiẹ̀, bóyá kò wá sọ́fíìsì wa ni. Ṣé ẹ rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí táwọn ń sọ yìí, àwa ò rí o. Ìdí tá a fi rí o ni wípé iṣẹ́ wọn ni, iṣẹ́ wọn ni. Last year Ramadan, àwọn èèyàn tí wọ́n gbé dìde táwọn náà ṣerú program wa, wọ́n tó márùn-ún. Àwọn táwọn arìn sọ́dọ̀ wọn náà ń lọ síbẹ̀ náà lọ ń gbowó lọ́wọ́ wọn, kó dé disturb ara wọn. Àwọn tẹ̀yìn lọ bá tó ń fún lówó, tó ń fáwa náà lówó, Ọlọ́run ti tún gbé àwa ga jù bẹ́ẹ̀ lọ. Ṣe understand? Alhamdulillahi, mi ò fi ṣe gbéraga o, mi ò dẹ̀ fi ṣe pé bóyá pé mọ́tòmọ́tò o. Àwọn èèyàn gidi inú àwọn èèyàn nínú ayé ń bá wa dá sí program. Ẹ dẹ̀ lè rí olówó kan gbogbo bá ṣe ń pariwo tó kólówó kan wá jáde nínú gbogbo àwọn olówó tó ń fún wa lówó kan ní èmi olówó tí mò ń fáwọn olówó rèé o, mi ò fún wọn lówó mọ́ láéláé. Ní ìjẹta oníjẹta yẹn, tó bá lọ sórí péjì wa, nínú àwọn tí wọ́n jẹ́ amiable leader Nàìjíríà, wọ́n ti tún fún wa lówó fún 2025 Ramadan tá a máa bẹ̀rẹ̀ ní February 27. Wọn kò fọba tó lẹ̀mí mi wúra.
Ṣé wọ́n fẹ́ bá àwọn èèyàn lọ àjì?
You understand?
Tí n bá ti ṣe tán tí mo fẹ́ lọ, màá jẹ́ kẹ́ ẹ mọ̀.
Ọlọ́run á dẹ̀ ṣe bẹ́ẹ̀.
Àmì aláwa mi. Ṣé ẹnikẹ́ tó wá lọ finally bí ni wípé ìgbé tá a ti bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn náà la máa padà sí. Wọ́n ní àwọn ilẹ̀ ìyàwó ọba, ẹ ti sọ pé wọ́n ní pé ìyàwó pọ̀. Ìbéèrè tó wá kẹ́yìn rèé tẹ́ bá wa yànnàná kẹ́ tó lọ. Ó dáa, nínú àwọn ìyàwó ọba nílẹ̀ Yorùbá, ǹjẹ́ ó ní ọba tó wà lórí àlééfà, tó sì wà lórí àlééfà tẹ́ ẹ gbọ́n ayé ẹ̀ rí?
Ọlọ́run ò jẹ́ láyé.
Ìyẹn mo fẹ́ gbọ́.
Wọ́n purọ́ mọ́ bàálù kan tí mi ò ní láǹfààní àti lè dárúkọ ọba yẹn nínú program ní ọ̀rọ̀ tí n sọ yẹn àti tó bí i 2-3 years, àti tó 3 years. Ìyàwó ọba yẹn dẹ̀ búra. Ó lọ sórí program kan, ó dẹ̀ búra, ó ní tó bá jásí pé irọ́ tẹ́ni tó ń pamọ́ mi tí wọ́n lọ mú fọ́tò òun, tó bá jásí pé òun àtàlùfùlání nǹkan kan bá da òun àtàlùfùlání papọ̀ rí láyé, bóun ṣe wáyé, ojú ọmọ ń pọ́n òun, kọ́ lọ́ máa fún òun lọ́mọ láyé lọ́dún náà lọ́hùn.
Ọ̀rọ̀ ńlá nìyẹn o.
Tó bá jásí pé èmi àtòun tiẹ̀ jọ dúró báyìí sọ̀rọ̀ rí, pé a jọ dúró báyìí, àbá tiẹ̀ àfojú ríra wa rí ní kọ́lọ́hún kó má yọ̀ǹda ọmọ fóun láyé. Ọba alẹ́ Yorùbá ni o.
Ìyẹn lágbára.
Ṣe understand? Ẹni tá à ń sọ yìí nísìnyẹn, ó ti bímọ, kò bímọ lé ọba ẹ̀ ń sìn, nílé ààfin ọba ẹ̀ ń sìn, àti tọmọ mẹ́ta.
Kábíyèsí Ọlọ́run.
Tọ́lọ́run ti yọ̀ǹda.
Ọlọ́run ti gbàdúrà ẹ̀.
Ṣe ti understand? Gbogbo yẹn, gbogbo táwọn ń sọ yẹn.
Ẹ tiẹ̀ ti clear ní tí mo fẹ́ mọ̀ nìyẹn. Ẹ jẹ́ a ti béèrè pé gbogbo ẹ ti sọ̀rọ̀ lé lórí, káàtẹ̀ tí wàá ní ẹyọ kan náà, ẹ sọ pé kò tún sí ní tá a fẹ́ mọ̀ ni kò sí tó jọmọ́ bẹ́ẹ̀, àyè sọ ọ̀rọ̀ ni.
Ṣùgbọ́n kò ẹ wá wo nǹkan ni wípé ṣe rí, ẹ jẹ́ kí àwọn tó wá jẹ́ olórí ẹlẹ́sìn tó tún ní ìmọ̀, tó tún ní ipò ju ẹ̀yin méjèèjì lọ, kán dá sí statement yẹn. Àwa tá a jẹ́ obìnrin, wọ́n rubbish àwọn obìnrin Yorùbá, ilẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ rubbish àwọn olórí wa, wọ́n rubbish àwọn orí adé, orí ìtẹ́, wọ́n rubbish.
Nígbà yìí obìnrin bá fẹ́ ṣe, ẹ múra, ẹ dákun, ẹ ṣe.
Nonsense nìyẹn.
Nígbà yìí obìnrin bá máa ṣe fún ẹ tó bá ṣe bẹ́ẹ̀, ẹ dákun, ẹ ṣe.
Àwọn olórí láì gbogbo àwọn ọba ládé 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 ta ni.
Ẹni tí ò níyàwó ńlé ni ò ní mọ iye obìnrin. Ẹgbọ́n ọ̀rọ̀ tí mo sọ yìí, òwe ńlẹ́ mo pọ̀ fún, mo sọ̀rọ̀ ẹ pẹ̀lú kòdì ni o. Ẹ̀dá tí ò bá ti ní ọkùnrin tí ò bá ti níyàwó ńlé kò ní mọ iye obìnrin.
Wàláì.
Ẹni tí ń sọ̀rọ̀ yìí tó ń pariwo káàkiri yìí, ẹni ó post, kò sí ẹni tí ò mọ ìyàwó tèmi lórí kíní, ẹni ó post ìyàwó ẹ̀ kárí, kó post family ẹ̀, kò sí ẹni tí ò mọ family mi lórí social media, ọmọ mi wà ń bẹ̀, ẹbí mi wà ń bẹ̀, kó post ẹbí ẹ̀ kákárí. Ẹni tí ò bá nírú ẹni ò lè mọ iye ẹni. Ẹwẹ́ má jẹ́ kí n disturb program yìí Àwọn náà fẹ́ lọ kírun.
Ẹ ṣe. Ẹ lọ kírun, àdúrà wa gbà.
Àmì Ọlọ́run mà, àmì Ọlọ́run mà.
Ẹ ṣeun sà. Ọlọ́run á pọ́n yín lé. Ẹ ṣe tẹ́ ẹ jẹ́ wa sà. God bless you sà. Ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ àní ọ̀rọ̀ yẹn ó rùn létí. Statement yẹn ò dáa. Statement yẹn ta àbùkù mọ́ obìnrin gan, àwọn obìnrin, àwọn ìyàwó ọba, àwọn ìyàwó ọba ilẹ̀ Yorùbá, àwọn kì í ṣe àkóso pé ìkan lára àwọn èèyàn máa rò pé àbí ta ni nínú àwọn ta ni ṣáà sọ wípé Yorùbá ni òye yín tó ni, àbá sọ wípé bóyá ọ̀rọ̀ yẹn fò jáde lẹ́nu yín, torí ẹ̀ kọ́kọ́ lẹ sọ, ẹ̀ tó tún sọ dáadáa, ó kù díẹ̀ káàtó. Èèyàn sì ló máa torí àwíjàre kí tó ń tán lẹ́nu. Ó yẹ kẹ́ ẹ lè fi yìn fún lóòótọ́. Àgbà sọ nípa ọba ọ̀run, Ọlọ́run ni nínú àwọn ọba tó wà láyé yìí, àwọn orí adé, orí adé, ó yẹ ká bu ọlá fún, ká bu iyì fún wọn. Tẹ́nìkan bá wá jáde tó wá ń gbé ẹnu ẹ̀ nígbèkúgbè kó wá máa sọrú ọ̀rọ̀ báyẹn sí àwọn olórí ọba ilẹ̀ Yorùbá, àwọn olórí ọba ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ yẹn kù díẹ̀ káàtó. Ó yẹ kí àwọn tó jẹ́ pé wọ́n ní ìmọ̀ tó nínú ẹ̀sìn Islam, àwọn bàbá bàbá, àwọn màmá màmá nínú ẹ̀sìn Islam, ó yẹ kó dá sọ̀rọ̀ yẹn, ó yẹ kó lọ pull fídíò yẹn down ni. That is rubbish. Ọ̀rọ̀ yẹn ò dá náà. Ẹ ti tàbùkù. Ṣé bẹ́ẹ̀ làwọn obìnrin, àwọn olórí ilẹ̀ Yorùbá, àwọn olórí ọba, ṣé bẹ́ẹ̀ ni wọ́n useless tó ni? Àti ẹ̀wà ní tó ti ẹ̀wà kó rẹ̀ níjànú ni wọn. Ìtumọ̀ kan tẹ́ sọ nìyẹn náà. Nígbà tẹ́ bá ti kó ogun wọn pọ̀, àwọn ẹ sọ pé bóyá ẹnìkan ẹ ní àméjì nínú àwọn olórí ọba ilẹ̀ Yorùbá, àbá máa fọwọ́, àbá máa forí rura wa báyìí pé jọ, ṣé o mọ ẹni tó yẹ ẹni tó jẹ́ ìjọ oró, o mọ ṣé ti bí ni àṣọba ìlú kéréje kéréje ni, àbí ṣé middle class ni, ṣé ọba first class ni, ọ̀tọ̀ ni àbá máa forí gbára wọn. Ẹ wá kó gbogbo àwọn olórí pọ̀. Ọba míì tó ń bẹ láàfin, ìmí ìfẹ́ méje, àrọ́ba tó fẹ́ márùn-ún, àbọ̀rọ̀ mẹ́rin, Ọlọ́run sọ tó fẹ́ mẹ́rin. Ẹ tí wọ́n sọ pé bóyá ọba tí ò sí lórí ìtẹ́ mọ́ pé àbọ̀ba tó ti wàjà, ká tó wá máa rò pé ọba wo ló wàjà. Ó kù díẹ̀ káàtó. Statement yẹn ò dáa. Àwọn obìnrin àdẹ̀fẹ́ akọ́ tó yẹ kẹ́ ẹ lè ṣe àpọ́nlé. Ṣé bẹ́ẹ̀ náà ni Alhaji Alfulany bẹ́ẹ̀ ló wá lówó tó, àbí bẹ́ẹ̀ ló ń lo alọmọ tó náà ni tó ń kàn wọ́n kúkúkú kiri? Àbí bẹ́ẹ̀ náà ló wá rẹwà lọ́mọkùnrin tó wá sọ pé àyẹ̀wà iná ló pọ̀ tó bẹ́ẹ̀ dé pé gbogbo àwọn obìnrin, ṣé àwa ti ẹ̀rọ ọba tó hánsọ̀mù ni, àbí àrọ́ba tó lè kàn ìyàwó ẹ̀ mọ́ ni? Ẹ jẹ́ ká máa wọ ọ̀rọ̀ tá máa sọ níta gbangba náà. Tẹ̀yìn àtàlì Alhaji Alfulany bá ń jà, ọ̀rọ̀ tẹ́ bá ń jà, ẹ fèsì ẹ̀ kó kan wá. Nígbà bá jáde àárín kan, àwọn tó jó lórí ẹlẹ́sìn, àwọn tó tún ṣe, àwọn èèyàn máa bá yín dá sí pé ó ti tó. Àwọn tó mọ̀ pẹ̀lú ìpele ọ̀rọ̀, wọ́n máa bá yín dá sí. Nígbà táwọn tó wá wọ́n ní ọ̀rọ̀ Àgbàlá Gabriel, ọ̀rọ̀ kinní kan, ọ̀rọ̀ yẹn ló fa wàhálà. Ṣó yẹ kírú ọ̀rọ̀ yẹn ti fa wàhálà? Àní ká pẹnu pọ̀ ká sọ pé ntí lágbájá ṣe ò dáa. Ṣé ntí Muyideen ṣe yẹn ṣó dáa? Àbí àwọn tó pera wọn ní mùsùlùmí, ẹ̀yin tẹ́ ń sọ̀pọ̀tì ẹ̀ nígbà tí wọ́n lọ mú lábẹ́ bíríìjì lọ́jọ́ kìíní àná, kílẹ̀tẹ̀ ẹ̀ jáde sí akẹ́ni ẹ má dáwó fún o, ẹ bá wa mú o, ẹ má dáwó fún, ẹ bá wa mú o, orúkọ mùsùlùmí ló ń jẹ́ o, Àkọ́bí ìyá ẹ̀ ó ń jẹ́ orúkọ Kìrìsìtẹ́nì, àbígbẹ̀yìn ìyá ẹ̀ ń jẹ́ orúkọ Kìrìsìtẹ́nì, òun ló ń jẹ́ Muyideen. Òkè eléyìí ní tiwa, àwa la fẹ́ yanjú ọ̀rọ̀ ẹ̀. Ẹ wá mú ọ̀rọ̀ Muyideen àti Àgbàlá Gabriel, ẹ wá ń fọ̀rọ̀ yẹn fi ń ta káìtì, ẹ wá fi ń gbá géèmù burúkú. Ẹni tó bá ń ṣiṣẹ́ owó, tó bá mọlà tó wó kọ, á mọ̀ wípé oore ló ṣe. Àtẹ́jú sọ pé oore wo ni Àgbàlá Gabriel ṣe Muyideen, a lè rí táwọn náà ṣe. Àwọn tó sọ bẹ́ẹ̀ gan pàápàá níjọ́ tí wọ́n rà lé 3 million fẹ́ nìkan, ilé yẹn lọ wo wájú ilé ẹ̀, ẹ lọ wo wájú ilé yẹn bó ṣe rí. Ó ti wú tán, ilé tí wò renovate náà ni wọ́n kàn gbélé lọ́wọ́ náà ni wọ́n ti kọ́lé fún yàn náà ni wọ́n ra lé fún yàn. Ìlara ìlara là ń rí ní gbogbo àárín yẹn. Ìjà lára òsì kì í tọ́ bọ̀rọ̀. Ẹni tó bá rí òtítọ́ ẹ jẹ́ kó sọ, bá a wí àpò, bá àwa tún rí tá a tún sọ dáadáa gan, á tún padà lọ sọ́run. Tí gbogbo wa bá bẹ̀rù Ọlọ́run, tá a bá ń bẹ̀rù ọjọ́ tó máa kú àwa, ó máa kú Ọlọ́run. Ẹ̀rù ayé á bà wá, ẹ̀rù àti máa ṣebi nínú ayé, ẹ̀rù àti máa dá ẹjọ́ tó yẹ ká dá á bà wá nínú ayé. Tá a bá rántí ọjọ́ kan tá a máa sùn tá a ní jí. Tẹ́ ń sọ̀pọ̀tì irọ́, èké wá ń parọ́ fòkè, irọ́ ń parọ́ fúnrọ́, ọ̀rọ̀ tí ò yẹ kí gbogbo wa gbàgbé ní gbàgbọ́ ọtí. Àwọn èèyàn wá ń lọ́rin mọ́gi, wọ́n wá ń lọ́yà ọ̀rọ̀, wọ́n wá bẹ̀rẹ̀ sí fà á, wọ́n wá fi ń gbá géèmù. Ẹ lọ kọ́ sílẹ̀. Ẹni ọ̀rọ̀ kan ṣe máa ó máa jáde síta wá bẹ̀bẹ̀. Àbí tí kò bá sí Ọlọ́run wọn kì í ṣèpè, èèyàn kì í ṣerú ẹ̀kọ́ mu jẹ. Ẹlòmíín wà lára àwọn tó ń sọ̀pọ̀tì ẹ̀, tẹ́ bá wádìí dáadáa, nítorí pé kò nílẹ̀ níbi pé yóò kọ́lé, kò kọ́lé rí, a máa rò pé sórí wọn dandan ìwọ yìí náà, ẹ mọ̀ gbà mí ìwọ yìí náà tí wọ́n lọ mú lábẹ́ bíjì wọ́n nílé. Àwọn náà fẹ́ gbá géèmù pé káyọ̀ ọ̀tẹ́ ẹ bàjẹ́ ni, pé káwọn jọ wà ní square one, kọjọ wà ní 0-0. Ṣùgbọ́n ẹni tó bá nífẹ̀ẹ́ èèyàn, tó fi ọjọ́ iwájú fún aró rere kan, ó bá ní sùúrù, sùúrù máa ń sin òkúta jiná. Ìgbésẹ̀ tó fẹ́ gbé yìí, rò ó láròjinlẹ̀ dáadáa. Ṣùgbọ́n ẹni tí kò bá ní àròjinlẹ̀, bí ó ṣe ronú náà ni bọ́ ṣe báwọn kan ṣe ń ronú yẹn, torí tẹni bàjẹ́ òkàn wọn. Ẹ sì lọ béèrè lọ́wọ́ àwọn tó ń ṣiṣẹ́. Ẹ lọ secretariat kẹ́ lọ wá ẹni tó wà ní level 16 tí ò tiẹ̀ tí ì nílẹ̀ débi pé yóò kọ́lé. Ẹ béèrè lọ́wọ́ àwọn tó tiẹ̀ nílé lónìí, ẹ béèrè lọ́wọ́ ẹlòmíì pé ẹ jọ ìgbà wo sáà wo síra wọn bí oṣù mélòó àbígbà kan oṣù mélòó lẹ fi kọ́lé, á sọ pé oṣù kẹ̀. Ilé ló pè ló fi dára lẹ gàràgà, ilé ló pè lóṣù. Ẹlòmíì fòdìdí ọdún 10 ó fi kọ́ ilé, ẹlòmíì fòdìdí ọdún 5 ó fi kọ́lé, kẹlòmíì tó kó lọ inú ilé tó kó lọ, ẹlòmíì ti lọ ọdún 3 ọdún 4 kó tó kọ́lé. Yorùbá sọ pé oògùn tá a bá ti fowó ṣe ń kọ́, ẹ̀yìn àrò ló ń gbé. Nígbà tí ò mọ yìí, Yorùbá sì ti rí ẹni tó bá ti mọ iyì wúrà ní ká mọ́ ta fún. Ọ̀rọ̀ arákùnrin yẹn kì í ṣe ohun tó yẹ káwọn èèyàn tiẹ̀ máa bára wọn jà lé lórí. Ẹni tó bá fẹ́ràn ẹ̀ á sọ pé ibi tó ń gbọ́rọ̀ yìí lọ kò yẹ kó rí bẹ́ẹ̀, sùúrù dẹ̀ wá ni o. Ẹni tẹ́ ń pò ní fún, ẹni tẹ́ ń torí ẹ̀ tẹ́ ń fà á fà á fà á tẹ́ ẹ fẹ́ kó sọ̀rọ̀. Àní kan nínú àwọn àfáà yẹn tẹ̀sùn jáde pé yẹn Àgbàlá Gabriel ó sọ̀rọ̀, àkótí ẹ̀ jáde kó sọ̀rọ̀, kí ló fẹ́ bá wọn sọ? Kó máa roll the mud pẹ̀lú wọn. Just imagine kẹwàá mọ́ gbàgbé ẹni gbàgbọ́ ọtí. Á dáa fún Ìmọ̀mí Olúlọpẹ́ Ògúnṣínà. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó wà ní diaspora yìí, ẹlẹ́mìgò ò nílẹ̀ débi pé yóò kọ́lé, ó ti ń faṣẹ́. Ẹ lọ béèrè bàbá ẹlòmíì tó fi jáde láyé, bàbá ẹlòmíì ò ní ilẹ̀. Bàbá ṣé gbogbo èèyàn ní bàbá ẹ̀ kọ́lé ni? Mo béèrè ní kó nǹkan tó sọ pé òun fẹ́ kọ́, ṣé gbogbo àwọn gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ṣé gbogbo èèyàn ló gbogbo wa la máa sọ pé àwọn pé bàbá mi kọ́lé, ìyá mi kọ́lé, èèyàn mélòó ló máa sọ bẹ́ẹ̀? Ṣèbádùrà tí gbogbo wa ń gbà ní pé ìran mẹ́rin ò gbọ́dọ̀ tó ṣe, ó gbọ́dọ̀ dórí tèmi, irọ́ ni.
Ó gbọ́dọ̀ lórí tèmi kí gbogbo ẹ̀ bàjẹ́, mo gbọ́dọ̀ ráyé gbé, mo gbọ́dọ̀ ráyé ṣe, ilé ayé tèmi gbọ́dọ̀ yàtọ̀, mo gbọ́dọ̀ ṣe báyìí. Ayé tẹ̀sí ò jẹ́ èrò díẹ̀ gbọ́dọ̀ jẹ́. Bàbá mélòó ló kọ́lé? Ẹ lọ bèèrè àwọn tó ti lọ sójú ogun tó wà tó jẹ́ pé sẹ́ sọ́jà, ẹlòmíì lò 35 years ní service, 25 years ní service, ẹni kó lọ mú ilé tó kọ́ wá, ẹlòmíì ò ní ilé kankan. Tó bá dẹ̀ bẹ̀rẹ̀ sí ròyìn ojú ogun fún yín lógun Hitler, ogun kìíní kan, ẹlòmíì àwọn ọmọ yẹn, àwọn míì egun Sierra Leone ní 90s yìí, ẹlòmíì lógun Sierra Leone kì í ṣe méjì ni wọ́n rán lọ síbẹ̀ fún peacekeeping. Ó lọ ó dé náà ni ó tún padà sínú báràkì, kò nílẹ̀, kò nílé. Ó dẹ̀ sáàfù father's land yẹ. Ẹ lọ bèrè láwọn teachers níjọ́ tó ti bẹ̀ tó ti ṣiṣẹ́ ojú ojí mi, tájí lọ láàárọ̀, tá wọlé lálẹ́. Kò sí tíṣà tó lè kọ́ ilé láàrin ọdún kan. Ọlọ́run ló ń kọ́lé fẹ̀dá. Mọ̀mí Fisáyọ̀ mi, Ọlọ́run ló ń kọ́lé fẹ̀dá. Ilé gan ò, ilé gan èyí fẹ́ kéèyàn kọ́ òun, èèyàn máa ń gbéra ni. Mo yẹ sọ wípé ẹni tó bá fẹ́ ralẹ̀ kó lọ ralẹ̀ lọ́dọ̀ Landness Homes and Properties. Ẹ lọ ralẹ̀ yín díẹ̀ díẹ̀ díẹ̀, kìrìkẹrẹ kiri tẹ́ bá ti fi sọ́kàn, Ọlọ́run ó ṣe. Gbogbo èèyàn kò ní kó má ní lọ́kì kan kọ́lé fóun. Ibẹ̀ ni pé ni wọ́n kọ́lé gan, owó orí gbígbẹ, orí tútù, owó aláta, owó onírú, owó lálùbọ́sà, owó oníyọ̀ tó fi kọ́lé fún ṣẹ́ni pé kò mọ iye. Tá a bá ro gbogbo ẹ̀ lọ, gbogbo ẹ̀ bọ̀, Pásítọ̀ Gabriel á ní ilé tó ń fọwọ́ ara òun kọ́ ni Muyideen. Ó lóun ò fẹ́ fi ọwọ́ ara òun ò fẹ́ fi wò. Ṣáyé ò ní pariwo pé ẹ nígbò náà ló lọ mú lágbẹ́ bíríìjì náà ló rán lọ sẹ́wọ̀n. Ṣáyé ò ní sọ bẹ́ẹ̀. Ayá sọ bẹ́ẹ̀ lóòótọ́. Arákùnrin Pásítọ̀ Gabriel kì í ṣe pé wọn ò mọ tó yẹ kán ṣe, ṣùgbọ́n èyí mọ̀ pé tẹ́gùn bá ti débi tí ó ti yọ báyìí, tó bá ti dórí ìhìn báyìí, tó ti fẹ́ ṣetán àti yọ. Ẹ̀yin náà ẹ mọ̀ ṣàkíyèsí pé lẹ́nujọ́ mẹ́ta yìí pé atẹ́gùn fẹ́ lẹ̀, atẹ́gùn ní láti fẹ́ lẹ̀, wọ́n padà ṣẹnu wọn lákìíbù ni. Táwọn náà bá ti ń rí i pé lágbájá yìí kò fẹ́ bínú, kò ṣetán láti rán ẹ lọ sẹ́wọ̀n, ṣùgbọ́n yóò kìlọ̀ wá fún ẹ. Òwe ni mò ń pa, tó bá yá ẹ máa understand. But respect to Àgbàlá Gabriel tó tẹ pẹ̀lú ọjọ́ orí wọn tó tún lo maturity jà àwọn ẹlòmíín lọ. Gbogbo aṣọ kọ́ la máa sán náà. Yes, Ọlágúnjú accepted. Ó mọ sọ pé gbogbo aṣọ kọ́ la máa sá lóhùn. Ṣẹ́yìn náà rí pé ó ṣẹnu àlàkí ibù àbẹ́ ẹ̀ ti ṣàkíyèsí. Ó máa wà okay. So Imam Paris, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn ó jẹnu yín lọ. Ọ̀rọ̀ yẹn jẹnu yín lọ. Tẹ́ ẹ bá ń jà, ẹ̀yin àtẹ́ bá tẹ́ jọ ń jà, tẹ́ bá jọ ń jà, ẹ fèsì ara yín tẹ́ bá jọ ń jà. Nínú kẹ́ wá máa jà, tẹ́ bá wá ń sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀ sọ bótò, ẹ má sàsọtán ọ̀rọ̀, ẹ má sàsọbàjẹ́ ọ̀rọ̀, ẹ máa yọ ọ̀rọ̀ sọ, ẹ máa jọ ọ̀rọ̀ ẹnu yín. Torí gbà mí tẹ́kọ̀ máa pariwo, ee ee, ó ti yẹ kiri kan o, owó owó content yín nìyẹn, àwa ti mọ̀. Ohun tẹ́ ẹ lò nìyẹn láti catch attention àwọn audience yín. Ṣùgbọ́n statement ẹ họ́tà nínú bíi ni àwa la kó rojú sí, ó kù díẹ̀ káàtó. Ẹ lè máa rubbish àwọn ọba ilẹ̀ Yorùbá, kẹ máa rubbish àwọn olórí ọba ilẹ̀ Yorùbá, ó kù díẹ̀ káàtó. Tẹ́ ẹ bá réèyàn sọ fún yín, àwa máa sọ fún yín pé ẹ lọ fídíò yẹn, ẹ lọ pull it down. Lóòótọ́ àwọn kan ti gé, wọ́n ti post ẹ̀, wọ́n ti post ẹ̀, bọ̀ yín kankan fúnra yín, ẹ lọ pull it down, ó kù díẹ̀ káàtó. Àwọn kan béèrè pé nípa ìyàwó Muyideen, ẹ ní sùúrù, ẹ má jẹ́ àsọ̀rọ̀ púpọ̀ lé lórí. Gbogbo ìgbà kọ́ lá máa jáde lá máa sọ̀rọ̀ Muyideen.
Àwọn èèyàn fẹ́ gbé lọ́tọ̀, ẹ má wọrí, ẹ máa gbọ́ tó bá yá. Tó bá tó àkókò tàbí ẹ ká sọ̀rọ̀ fún yín, a máa sọ fún yín. Ilẹ̀ là ń tà o, àwa ń talẹ̀ o. Ẹ̀yin ará Maryland, mo bọ̀ wá sí Maryland ní September, first week of September, ẹ máa retí mi. A ní African store, Moshe African store, ó wà ní Maryland níbẹ̀ yẹn. Ẹ lọ patronize Moshe African store. Moshe African store, ẹ máa lọ patronize Moshe African store. Ẹ get mi àbẹ́ ẹ get mi? Omi àwọn akọ ẹ máa ṣe o, mo ń bọ̀ yín tèmi o. Ẹ̀yin tó bá fẹ́ pè wọlé, àyè wà fún ẹ tó bá fẹ́ pè wọlé o. Ẹ̀yin tó bá fẹ́ pè wọlé, àyè wà fún ẹ tó bá fẹ́ pè wọlé. Alásọjá o. Ó ga, ó ga, ó ga o. Ẹ tó bá ẹlòmíà sọ pé jọ́tò ti délé ayé òun ò ralẹ̀. Báwo ló ṣe fẹ́ ralẹ̀? Báwo ló ṣe fẹ́ kọ́lé nígbà tó bá ń fi ọwọ́ mẹ́wàá tó bá fi ń jẹun? Iléeṣẹ́ Landness Homes and Properties, ibẹ̀ nìkan lè bí ìyá alájẹ lè fọwọ́ ẹ̀ sọ̀yà pé kò ti lọ ralẹ̀. Alẹ́ ò ṣe mí, àwọn èèyàn ti gba documentation wọn lọ rẹ́rẹ́rẹ́rẹ́. Hello, ẹ mà káàbọ̀ sórí ètò. Ẹ mà káàbọ̀, Mr. Ìfẹ́. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, lọ́jọ́ Sátidé tó kọjá, mo rí páwọn èèyàn gbé gbogbo document wọn dání ní kẹ̀tíkẹ̀tí nígbà tẹ́ ẹ lọ ṣe physical allocation fáwọn èèyàn. Ẹ bá wa ròyìn fáwọn èèyàn wa kí wọ́n gbọ́n lé.
So ní Sátidé tó kọjá, nǹkan tá a ṣe náà ni pé àwọn tó ti sanwó ilẹ̀ wọn, wọ́n wá gba ilẹ̀ wọn, wọ́n gba corner piece, wọ́n dẹ̀ gba document ilẹ̀ wọn náà. A fún wọn ní deed of agreement bá a ṣe ṣèlérí. A dẹ̀ fún wọn ní register survey náà lórúkọ wọn.
Ẹ jọ̀ọ́, báwo ni tí yín ṣe ń yá báyẹn? Torí àwọn kan wà, wọ́n máa sọ wípé àwọn ti ralẹ̀ lórí ìkànnì tá a wà yìí, àwọn ò tí ì rí allocation láti last year. Ó ti ké. Báwo tí yín ṣe ń yá báyẹn? Báwo lẹ ṣe ń ṣe é?
Nǹkan tọ́lọ́run ń gbélé wa lọ́wọ́ ni. Ẹ mọ̀ pé nǹkan téèyàn bá ti ń finú kan ṣe, nǹkan tọ́lọ́run ń gbélé wa, bọ́lọ́run ṣe gbé láwa lọ́wọ́ nìyẹn. Tó bá ti sanwó ẹ̀ tán, dandan ni kó gbalẹ̀ lọ́dọ̀ wa. So ẹ máa rí nínú àwọn pictures yẹn pé inú àwọn èèyàn dùn.
Mo rí àwọn èèyàn ń bóyin kẹ́kẹ́kẹ́ ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti gbalẹ̀ wọn, wọ́n ti gba document wọn náà, wọ́n ti gbà lọ́wọ́ wa àti fún wọn.
Mo on the 27 oṣù yìí, ó dẹ̀ pa àtúnlétò kan tó special, ẹ jáwọn èèyàn wá sí.
Bẹ́ẹ̀ ni, a fẹ́ ṣe allocation Morayo Residence. Àwọn tó ti sanwó tán, wọ́n á wá gbalẹ̀ wọn náà, wọ́n á gbalẹ̀ wọn, wọ́n á gba deed of agreement, wọ́n á gba register survey náà lórúkọ wọn. Ní estate yẹn báyìí, iṣẹ́ dẹ̀ ti ń lọ ń bẹ̀. A ti ṣe perimeter fencing, a ti ṣe security, a ṣe interlock ẹ̀ gan. Fídíò ẹ̀ náà máa tó jáde. Àwọn èèyàn máa gba ilẹ̀ wọn, wọ́n á dẹ̀ gba document lórí ilẹ̀ wọn náà.
Lórí ilẹ̀ wọn. Ìjà a ní àwọn ètò kan nínú oṣù kẹjọ, oṣù tó ń bọ̀, a ní special program kan náà, ẹ tún jáwọn èèyàn wá sí.
Bẹ́ẹ̀ ni, ẹ lágbára Ọlọ́run, nínú oṣù tó ń bọ̀ yẹn náà ní iléeṣẹ́ Landness Homes and Properties a máa pé ọdún kan.
Ọdún Ọdún kan lẹ ti ṣe bẹbẹ tó tó yìí.
Lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, ọdún kan, a ṣẹ̀ṣẹ̀ máa pé ọdún kan ni mà. A ṣẹ̀ṣẹ̀ máa pé ọdún kan ni. So nínú ọdún yẹn náà, nínú oṣù tó ń bọ̀ yẹn náà, òun náà ni a fẹ́ a máa kó àwọn èèyàn wa, wọ́n á lọ wo Nubia City Ọ̀kùn Ẹ̀pẹ́.
Ọmọ
Wọ́n á lọ wo bíbẹ̀ ṣe rí, fídíò ẹ̀ máa jáde. Nínú oṣù tó ń bọ̀ náà, a máa ní second batch allocation of the base, ìyẹn wà ní odò Rágùṣì Ẹ̀pẹ́. So fún àwa, ẹnikẹ́ni tó bá ti sanwó ilẹ̀ rẹ̀ pé dandan ni kó gbalẹ̀ rẹ̀, document ẹ̀, dandan ni, dandan ni. Nǹkan tá a gbé lọ́wọ́ nìyẹn, dandan ni kó gbalẹ̀ rẹ̀.
Ok, ẹ jọ̀ọ́ má bínú o, àwọn kan fẹ́, àwọn kan fẹ́ máa pè wọlé ni o. Ẹ ó dàn báyẹn, mo ti pick yín, ẹ ṣì ó dàn báyẹn, ẹ máa sọ̀rọ̀ yín lọ sà.
So àwọn program tí a ní ní next month tó ń bọ̀ nìyẹn. So irú Morayo Residence tá a fẹ́ ṣe ní ìparí oṣù yìí, last Saturday of this month, yẹn ti tà tán.
Mọ́ráyọ̀ ti tán o. Ṣé ẹ ti mo sọ fáwọn èèyàn náà, wọn ló ti tán.
Bẹ́ẹ̀ ni, Morayo Residence yẹn ó ti tán, but extension kó tó di pé aṣa allocation yẹn, òun náà máa jáde. So bí àkọ́kọ́ náà ṣe ta warawara, bẹ́ẹ̀ náà ló náà ṣe máa tà, torí àwọn èèyàn wọ́n ti gbé wa yẹ̀wò, wọ́n dẹ̀ ti rí i pé inú kan òun la fi ń bá wọn lò papọ̀. Wọ́n dẹ̀ ti rí i pé àwọn òun àtètè máa ń fún wọn ní ilẹ̀ wọn.
Bẹ́ẹ̀ mi náà rí àwọn tiẹ̀ fast o, torí àwọn tó ẹ̀ṣẹ̀ lálẹ́ tó Adénàkù ti gba location tiẹ̀.
Bẹ́ẹ̀.
Ah, ẹ ṣe gan ni, torí mò ń jáwọn èèyàn wá sí pé ilẹ̀ tèmi alájẹ mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà nìyẹn. Mi ò torí mi ò fẹ́ wàhálà tí mo mọ̀ pé sanwó ẹ gbalẹ̀ ni chíkèná. Ẹ ṣe gan.
Yes ma, ẹ ṣé gan ma.
God bless you. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ lè pè wọ́n sí náà ní 09066989877. Ó lè ti fetí ara yín gbọ́ yẹn, èmi ì parọ́ wàláì. Pápápá ni sanwó gba allocation, gbalẹ̀ ni gba location. Wọ́n dẹ̀ ti bẹ́ẹ̀ ṣe corner piece, wọ́n ti bẹ́ẹ̀ ṣe, o ti ní sọ́ọ̀fì, gbogbo ẹ ti wà ńbẹ̀. Hello caller. Hello, hello ma.
Hello ma.
Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí.
Ẹ ṣé gan ni ma. Sherry, this is the first time I will call into your show.
Wow, first time caller. God bless you ma.
Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lénìí, ó mú yes dání. God bless you real good.
Amen ma.
Ṣẹ̀rí, kò síwèé mímọ́ kankan tàbẹ́lẹ́sẹ̀ àbáláyé tó ní ká ta ẹnu àbùkù bá gbogbo ọba. Kò ń ṣe gbogbo ọba nìkan ni ọkùnrin yẹn ta ẹnu àbùkù bá, gbogbo obìnrin pátápátá tó wà nílẹ̀ Yorùbá ni. Ah, bó ti wù kí Àlùfùlání kó sànmọ́rí tó, kó gbajúmọ̀ tó, kó lówó tó, kò ń ṣèlú méjì, kò ń ṣèlú mẹ́ta, kò ń ṣèlú 100 ni ó wà nílẹ̀ Yorùbá tó dẹ̀ fi gbogbo ẹnu tó ń kó gbogbo ọba aláyé pọ̀. Ah, ah, ọba máa lápè. Ó yẹ kí àwọn ẹlẹ́sìn tó bá ní ìmáàmù ní máa yẹn àbí àfa ọ̀ lóòótọ́, bóyá òye ẹ̀sìn òye, but ó dàbíi pé kinní yẹn ti kọ́mọ̀ fún wa jù ká máa tẹnu ta àbùkù bá àwọn olórí wa. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. It's a slap on all women's face pé ọkùnrin yẹn lè sọ pé gbogbo.
Ẹ gbogbo.
Ṣé bẹ́ẹ̀ ni gbogbo àwọn kábíyèsí wa useless tó ni, tó fi wá jẹ́ pé ọkùnrin kan nílẹ̀ Yorùbá ló dẹ̀ jẹ́ gbogbo àwọn ìyàwó ọba wọn yẹn náà ló máa fọwọ́ bà ní ẹyọ kọ̀ọ̀kan? That's too ridiculous.
Very, very ridiculous.
Ó yẹ kí wọ́n rí nǹkan kan tó máa ṣe àwọn ẹlẹ́sìn, pàápàá nínú àwọn ẹlẹ́sìn Islam tí ọkùnrin yẹn tán ló jẹ́ ìmáàmù, even though kò sí ní Naija, ó yẹ kí wọ́n rí nǹkan kan tí wọ́n máa ṣe pẹ̀lú ẹ̀. Nínú kan ní kó sọ fún wípé kó bring rubbish tó sọ yẹn down, then kó tún ní sanction tó máa fún tó bá fi jófin.
fídíò yẹn down.
Àwọn tó bá kù tí wọ́n ń sọ̀sọ̀kúsọ sáwọn ọba àlàyé wa, bóyá yẹn tó máa jẹ́ kí wọ́n pa ẹnu mọ́. Wọ́n fẹ́ sọ̀rọ̀ tabari bí Alfulani ṣe sọ̀rọ̀ nípa Muyideen, kò bó sí abẹ́ ìka kan, ó sọ bó ṣe rí ní ọkàn tiẹ̀, but most people fẹ́ sọ̀rọ̀ Muyideen di ìjà ẹ̀sìn. Bóyá òun ló ṣe stand out tó fi wá sọ pé Alfulani bá gbogbo ọba aláyé sùn. That's too ridiculous. Kọ́lọ́ọ̀ kó ṣàánú fún wa, kó má jẹ́ kárí àwọn tó máa bà wá nú jẹ́. But ìbànújẹ́ ìgbà tí mò ń wo program yẹn, in fact, ó jẹ́ wọn ọkàn gbẹ́gbẹ́ gbogbo àwọn obìnrin ní ọmọ ẹni ọkùnrin yìí tó tàbùkù bá, tó bá ti lè sọ pé gbogbo ọba aláyé, ọba bá lórí ohun gbogbo. Ìsìn ló di pé gọ́ọ̀mẹ̀ntì ló wá rule ọba, ọba ló rule àwa èèyàn láyé ti tẹ́lẹ̀. Àdáde ẹ̀yẹ kò lè yẹ kó dìde kó kàn wá máa sọ gbogbo sọkúsọ yẹn sí gbogbo ọba ilẹ̀ Yorùbá, not even àwọn baálẹ̀ villages, gbogbo ọba aláyé.
Ibùdó èèyàn gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀ pé àwọn ìyàwó olóyè gan débi débi ọba.
Ah, ah. Ẹ wò, Olúwa Ẹ máa bí tó lọ.
Ẹ ṣé gan ma. God bless you, ma.
Ẹ kó tó ma. God bless you.
Amen.
Ma.
Ọ̀rọ̀ yẹn, oh, I'm telling you, ọ̀rọ̀ yẹn kù díẹ̀ káàtó, ọ̀rọ̀ yẹn gbẹnu tán. Ní tí ò da, Yorùbá ní kò lórúkọ méjì, kò dá náà ló ń jẹ. Ẹ jẹ́ ká sọ tòótọ́ fúnra wa. Ẹni tó bá gbọ́ fídíò yẹn, tó bá rẹ́rìn pé àlùfùfùfù àlùkìní, ẹ ọ̀rọ̀ burúkú tó sọ yẹn ló yẹ kẹ́ ẹ sọ pé ọ̀rọ̀ yìí ò dáa. Tí wọ́n bá tiẹ̀ máa trend, people want to trend by fire. Ah, mọ̀mí Fisáyọ̀ mi, bí wọ́n bá tiẹ̀ wá máa trend by fire by force, ṣé irú àwọn ọ̀rọ̀ tó kù díẹ̀ káàtó lè yẹ kí wọ́n máa gbé jáde ní ìgboro ẹnu ni? Àgbàlagbà tí èyí tún ṣọmọ kékeré, ẹ̀yin ní ẹ̀yin lẹ believe pé òye ẹ̀sìn yìí yé yín. Ẹni tó yẹ ẹ̀sìn bá yé, kò yẹ kó wá bó ṣe bẹ́ẹ̀ ṣe máa ń claim pé alágbájá nǹkan tó sọ kó kù díẹ̀ káàtó, ẹ lẹ́ máa condemn ilé eléyìí kiri kan ó dà. Tó yẹ yẹn bá wá yé yín, ṣé ń tẹ́ sọ yẹn tó bá ó bá ẹ̀sìn mu? Ẹ má bínú, ọ̀rọ̀ mọ́tò lélẹ́yìí o.
Ní sùúrù jàre, ó lè kún máa lọ yọ.
Hello, Moto.
Ìwọ ọ̀dà o. Hello.
Àlàáfíà fún yín mọ̀.
Àlàáfíà fún yín sà, ẹ káàbọ̀ sà.
Yes, ma ikú jẹ́ mẹ́ta ma ẹ̀dẹ̀kú ìtumọ̀.
Ẹ ṣeun sà o, ẹ káàbọ̀ sórí ìkànnì yìí.
Yes, ma Ọlọ́run máa fún yín ṣe.
Àmín.
Ẹni máa padà sí abúlé ọ̀la.
Àmín. Ẹ bá wa dá sétò.
Nípa ètò tí nǹkan tí àáfàá yẹn sọ, ó kù díẹ̀ káàtó.
Ah.
Dùnà ó ní nǹkan táwọn méjì jọ ń fà ó.
Àsọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Ó dárúkọ ibùdó tó báwọn kó wà dá báwọn kó bá láyà wà dẹ̀ dárúkọ ìyàwó ọba mi báyìí. Òdò náà wà lórí social media láti bóyá bíi 3 or 4 years báyìí pé wọ́n pé àlùfáà ní ṣe orúkọ báyìí bọ́ kò yẹ kó pariwo àwọn àfa àwọn ọba ilẹ̀ Yorùbá.
Àwọn ṣe kó sọ pé kó ká ló sọ pé ọ̀kan nínú àwọn ọba ṣe pé a máa wá ọ̀kan yẹn kúrò.
So that a máa mọ̀ pé èèyàn báyìí ló ń bá ṣe understand ẹ̀bọ̀ kọ́ lọ́n ṣàánú àwa Muslim, Ọlọ́run ló lè ṣàánú wa because bá àwa Muslim bọ́lọ̀ ṣe dá wa, Ọlọ́run nìkan ló mọ̀.
Ṣe bí Ọlọ́run kan ló dá gbogbo wa.
Bọ́lá sáà ẹ mọ̀ pé àwa ṣe ẹ̀yin Kírísítẹ́nì ò kì í ṣe nǹkan tí àwa ń ṣe nísìnyí, èèyàn kì í sábà ṣe. Tọ́rọ̀ bá ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àtàwọn àlùfáà yín àbí àwọn kìíní, ẹ máa parí ẹ̀ lábẹ́ ilé ni, kò sí pé máa gbé wá fún social media.
Bẹ́ẹ̀ni.
Pé àwọn Muslim lọ́pọ̀lọpọ̀ nínú èèyàn tó máa ń fẹ́ sáà a máa ń fẹ́ oríṣiríṣi ọ̀rọ̀ táwọn máa sọ, ó kálukú máa gbọ́ oríṣiríṣi àìdíà wa. Kò séèyàn tó mọ́ tán o, àtọ́ pálí Fúlàní mọ́ o, because àwọn àsọ pé wọ́n máa rá àdètò pàápàá yẹn náà mọ́, wọ́n jọ mọ́ra wọn náà ni. Wọ́n sọ àwọn Yorùbá máa pẹ́ ẹsẹ̀ ló máa mọ ẹṣin olè tọ̀nù oko ṣe ọ̀nà sáà báyẹn yẹ kó dárúkọ.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọba ilẹ̀ Yorùbá is bad habit, nǹkan tí ò dáa ni.
Ọ̀rọ̀ burúkú ni ọ̀rọ̀ yẹn gbẹnu tán.
Ó yẹ kán jáde síta kan dẹ̀
kó apologize, kó tẹ̀ ṣe kó public apology pé slip of tongue ni.
So àbíyàwó ọba kan o, so that ọ̀rọ̀ Yorùbá dẹ̀ ni Yorùbá máa ń gùn gan, ọ̀rọ̀ méjì ló máa sọ, but ibi táwa máa rò lọ, ìkan tó máa kó papọ̀ ó máa ju méjì lọ sí ọ̀nà sáà ẹ̀gbọ́n kọ́nà ọba kó lọ́ọ́ ṣàánú wa.
Yes, ẹ ṣe gan.
Àkọ́tọ̀ bí kankan gba Ọlọ́run máa fún yín ṣe lágbára Ọlọ́run.
Àmín sà Ọlọ́run.
Yìí náà ó possible pé kí wọ́n jáde síta láti ṣe correction.
Inú mi bá dùn, ó better.
Kò séèyàn tó gbọ́n tán, kò séèyàn tó mọ̀ tán, òun mọ̀ kó máa wọ́n mọ̀ ní program yìí. So kán jáde, kán jáde, kán jáde, because ẹni tó kọ́kọ́ gbé ọ̀rọ̀ yẹn gan síta ń gbà yẹn gan kò dárúkọ gbogbo ọba ilẹ̀ Yorùbá, ọba ó dárúkọ pé ó ń bá ìyàwó ọba sùn ni. Ṣe ọ̀rá sàn kò sọ pé ìyàwó ọba, ìyàwó àwọn ọba, ìyàwó ọba àwọn ọba ilẹ̀ Yorùbá, ṣe ọ̀nà kò sọ báyẹn ń gbà yẹn. So kọ́lọ̀ ọba kó sàánú.
Ó dẹ̀ lóun ní proof lọ́wọ́. Ká lọ kó gbogbo àwọn olórí.
Mọ́mì, ọ̀rọ̀ yẹn ò kì í ṣe ọ̀rọ̀ ọdún kan ọdún méjì àfáàsà.
Ẹ ṣe àpé gbà yẹn, ẹ máa gbọ́, ṣe àpé gbà yẹn wọ́n lọ́ba kan. Ṣùgbọ́n lórí eléyìí tí àbá lòun ní proof àwọn ọba ilẹ̀ Yorùbá, wọ́n máa ju 10,000 lọ.
So ara àjà lẹ́yìn wà. Àwọn náà. So kọ́lọ̀ ọba kó ṣàánú wa jàre mà, Ọlọ́run wá fún yín ṣe o.
Àmín, ẹ ṣé gan sà.
Ẹ̀ẹ́dẹ́ máa padà. Àtúnṣe tẹ̀ ń ṣe, Ọlọ́run máa fún yín ṣe lágbára Ọlọ́run, àwọn yóò ní kàn dààmú.
Àmín, àmín sà, ẹ ṣé gan mọ́gà mi. Ẹ ṣé, Ọlọ́run àjẹ́ ẹ̀pẹ́ fún wa o. God bless you. Torí mo fẹ́ fún ọlá kéṣì, mo rí comment ìmọ̀ èyí ni mo fẹ́ fún lẹ́sì, wọ́n ní Ìyálájé, wọ́n ní Motorola lòlò ẹ̀ ló Motorola. Ṣé Motorola ṣé wọ́n ń pè mí sí nǹkan wọlé? Fóònù 1,300 and kìíní kan dollars tí mo rà, nǹkan ló ti sọnù yìí. Ṣé 1,300 kìíní kan ò wọgbó? Ẹ Samsung 24 Ultra àbí nǹkan kan ló ti sọnù yẹn tí mo ò rí mọ́ yìí. Mo wá lọ ra ẹ̀ló Motorola. Ṣé ẹ̀ló mọ̀tò yìí, ṣé ẹ̀ wọ́n gbọ́ mi? Ṣé ẹ ṣọ́ra yín Ọlákẹ́ṣì, kí n má fáìní yín kẹ́ ra iPhone ránṣẹ́, ẹ ṣọ́ra yín o.
Mo láìkí bọ́dà tán sọ̀rọ̀ yìí, ọpọlọ yín ò ní jọba. Mo jẹ́ ká pe nọ́mbà tán ti pè wá tẹ́lẹ̀tẹ́lẹ̀, jẹ́ ká gbìyànjú ká pè wọ́n padà. Ọlákejì, ẹ ṣọ́ra yín. Nǹkan ọ̀rọ̀ máa ń dùn mí o, ẹ ṣọ́ra yín o. Ògúntóyè Àtinúkẹ́, you are welcome. Omi Kádíjà orí tó kẹ́. Mo rẹ́yìn náà, ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Hello sir.
Ẹ dákun, ọ̀tọ̀ ní tí mo pè é fún o.
Ó orí láì la wà, bóyá later.
Ọmọ Yorùbá kan fẹ́ yàn mí jẹ, mo fẹ́ kẹ́ ẹ gbìjà mi.
Orí láìfù la wà o.
Ọ̀dà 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 ọ̀dà.
Ọmọ Yorùbá, ṣé èyí ṣe ọmọ Yorùbá ni?
Ọmọ Yorùbá lèmi náà, ọmọ Yorùbá lèmi náà, ọmọ Ògbómọ̀ṣọ́ ni mí. Mo ẹnìkan fẹ́ yàn mí jẹ, mo sì mọ̀ pé ẹ lè gbìjà mi.
Wọn ò ní yàn yín jẹ. Wọn ò ní yàn yín jẹ, a máa sọ̀rọ̀ later.
Ọ̀dà mà.
Kí ẹ ti gbọ́. Ó dáa. All right sir. Ẹ̀yin tèmi, aago 4 ti fẹ́ lù, ó kù ìṣẹ́jú 2 lọ́dọ̀ wa mi mo yago tó lù lọ́dọ̀ tí. So nǹkan tá a torí ẹ̀ tá a fi jáde lónìí náà lọ́rọ̀ Imam Paris tóun àti Alhaji Alfulani tó jọ ń ṣe ìfáǹfà, tá a dẹ̀ rí pé ọ̀rọ̀ yẹn tó jáde ibi ọ̀tọ̀ tí ń sọ̀rọ̀ yẹn ó gbẹnu tán. YC sir, era sir, God bless you sir.
Yes ma. Ẹ jọ̀ọ́, gẹ́gẹ́ bí kóòtù tá a wà.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó bá dẹ̀ jẹ́ nínú kóòtù, a gbọ́dọ̀ rí ẹ̀rí tó dájú.
Bẹ́ẹ̀ni.
Kó tó di pé ìyàtọ̀ tó máa dájọ́. So a máa rọ ọ̀gbẹ́ni tó ní òun ní àwọn proof yẹn.
Wọ́n lóun ní proof àwọn olórí o.
Ẹ ṣe pọ̀ tó sọ pé òun ní proof àwọn olórí. A máa rọ kókó wá proof àwọn olórí jáde. Gẹ́gẹ́ bí àbá Fúlàní ti wá sọ, lẹ́yìn proof yẹn tó bá mú jáde yẹn, kó wá mú ẹlẹ́rìí mẹ́rin mẹ́rin.
Ah. George Akíndélé.
Mẹ́rin mẹ́rin jáde.
Níbo ló ti wá fẹ́rẹ́? Ok, ká tó lè gbà wọlé àbí?
Ká tó lè gbà wọlé.
Ẹlẹ́rìí mẹ́rin tó rí. Ah, boy, gbogbo Nàìjíríà ló máa rí tán nìyẹn.
Ṣé bóun ló fẹ́ prove ara ẹ̀ jáde? Ṣé bóun lórí kò níṣẹ́ tó ṣe lọ rí lẹ́rìí?
Gbogbo àwọn Sá.
Ìyálájé. Gbogbo àwọn ìyàwó àwọn ọba wọ̀nyẹn pátápátá, gẹ́gẹ́ bí Fúlàní ṣe sọ, tó ṣe jẹ́ pé gẹ́gẹ́ bí èmi o lèmi ń sọ o, torí àjọjẹ́ mi ni.
Ṣé mùsùlùmí lẹ́yìn náà báyìí?
Ni mùsùlùmí lèmi náà.
Ẹ̀yin náà dẹ̀ gba nǹkan tí Alhaji Alfulani sọ wípé ẹlẹ́rìí mẹ́rin gbọ́dọ̀ wà.
Kó mú ẹlẹ́rìí mẹ́rin jáde fún ìyàwó kọ̀ọ̀kan.
Ah.
Tó bá mú ẹlẹ́rìí mẹ́rin jáde fún ìyàwó kọ̀ọ̀kan pẹ̀lú àwọn púrúfù tó bá tún wá ní, látó a máa gba ẹjọ́ ẹ̀ wọlé. Ṣùgbọ́n tí ò bá ti sí ẹlẹ́rìí, àwọn ìjìyà tó yẹ pé èèyàn máa jẹ náà tó wà lábẹ́nu, tó ṣe pé fún ẹni tó ń jẹ́rìí òdo, tó ń jẹ́rìí irọ́. Àbọ̀rọ̀ mi yẹn sọ ikú tó dípa lè máa gbà sínú ipò kí o ní kóòtù wa o, ní kóòtù yálájé o. Ẹ̀hẹ́n, so nǹkan tẹ̀mí máa sọ lórí ẹ̀ nìyẹn. Mo máa rọ̀ kó mú ẹlẹ́rìí jáde. Ó lè mẹ́lẹ́rìí wá láti Paris náà tán wà lọ́hùn-ún àbí ibi tó bá wò wà, kò bá ìgbé Germany ni. Láì jẹ́ pé ẹlẹ́rìí bá dé wà l'Amẹ́ríkà ń bí náà, kó mú àwọn ẹlẹ́rìí Amẹ́ríkà náà jáde. So gbogbo ẹ̀ náà ni. Tó àìjẹ́ pé ẹlẹ́rìí ìyàwó Aláàfin ọba Ọ̀yọ́ tó gbéṣẹ̀ ni, tó kó mọ́ náà jáde. Gbogbo ẹlẹ́rìí gbogbo bàbá ti wà ń bẹ̀, ẹlẹ́rìí gbogbo ní kò mú jáde.
Àtọba tó wà lórí oyè àti tó ti wàjà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, tó bá lè mú jáde ń bẹ̀ fún wa, ká lè tó gba ọ̀rọ̀ ẹ̀ wọlé. Torí tí ẹ bá ti lè sọ̀rọ̀ jù, ó máa ń sọ bọ́ ọ̀sọ̀rọ̀ sọ bótó àbí kí ló máa ti ń wíyà rè nílẹ̀ Yorùbá. So èyí tó wà láàrin òun àti Àlùfùlání kan lọ yanjú ẹ̀, kó má ti ìdọ̀tí bá inú Islam, nítorí pé bí àgbẹ̀ni ẹ ṣe máa ń sọ̀rọ̀ nígbà kan tí ẹ̀ wò ń gbà mí, má kàn wò pé kí ẹ máa pariwo gìgì bí ẹni tó ń fi iná jóǹdì, tó pé kú láti lè jẹ́ pé
ẹ̀kan oníkálukú pẹ̀lú style ẹ̀ ní náà.
Ẹ gbogbo nǹkan ní at that age, at that stage, tí èyí bá wọn polówó fíìmù, àti ẹ̀ bá wọn polówó fíìmù gan láyé ìgbà kan ò pariwo bẹ́ẹ̀ mọ́.
Wálé promo, bàbá promo gan, Wálé làwọn ọ̀gá ò pariwo "Grab your copy now."
Ẹ wọ́n pariwo bẹ́ẹ̀ mọ́. So Kí wọ́n wá ẹlẹ́rìí jáde. Ìyálájẹ, ẹ jẹ́ kí n fẹ́ lómi láyé ẹja.
Ẹ ṣé gan sir.
Àpètò náà.
Tọ́.
Yes ma, thank you ma.
Wọ́n ti ní ká wá ká ní sùúrù nílé ẹjọ́ yìí, ká jẹ́ kí Imam Paris kó mú ẹlẹ́rìí mẹ́rin mẹ́rin wá fún olórí kankan ní ilẹ̀ Yorùbá. À, ìyẹn máa lágbára o, torí àwọn olórí ọba tó wà ní ilẹ̀ Yorùbá, wọn ò kì í ṣe kèrèmí o, wọn ì ṣe kékeré o. Tẹ́wọ́n ní ká máa míyàn mẹ́rin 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 wá, èmi ò bá rọ Imam Paris pé kówó jáde síta, kó wá ṣàtúnṣe lórí afẹ́fẹ́ lórí ìkànnì tá a wà yìí. Gbogbo àwọn ọ̀rọ̀ yẹn kẹ́ wá kó jẹ, kẹ́ ní slip of tongue ni pé àwọn ọba ilẹ̀ Yorùbá kọ́ o, kẹ́ tẹ̀ sọ pé ọba kan àbí àwọn ọba kan, ó tiẹ̀ sì dá bẹ́ẹ̀ pé àwọn olórí ọba kan. So ayé ò bá máa wò pé kì bóyá àwọn kan bọ̀ tẹ́ ẹ bá bẹ́ẹ̀ ṣe kó wọn pọ̀ yẹn, ọlọ́mọjà sọ̀rọ̀ sọ ọ̀rọ̀ yẹn ti wúwo jù, ó ní gravity. Tẹ́ bá ń sọ̀rọ̀ jẹ́ pé jẹ́ ká máa jọ̀wọ́, ká dẹ̀ máa ṣe àgbéyẹ̀wò àwọn ọ̀rọ̀ tó bá ń jáde lẹ́nu wa. Ayé àgbàgbé bá ń talẹ̀ o, à ń talẹ̀ o, Landness Homes and Properties. A tún máa fi ire àtayọ̀ pàdé láṣẹ Ọlọ́run Elédùmarè. Kó tó dìgbà náà, ilé òní lé wa, ọ̀nà òní náà wá. Orúkọ tèmi ò yí padà, èmi ìyálájẹ yín náà rí mọ̀nkánná bá bọ̀ ọ̀rọ̀. Mo ní ẹ wò mí o, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ́rọ̀ tèmi o. Àwọn tó tabà lónìí, ẹ sọ fún wọn kó má fi ṣèbínú o, kán jáde síta kán wá túbẹ̀ ṣe ni. Àáfàá Paris àbí ìmáàmù Paris ní tí ò dá Yorùbá ní kò lórúkọ méjì, kò dá ló ń jẹ́. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, bóyá slip of tongue ni o, bóyá ẹ̀ẹ́dẹ̀ mọ̀ pé bó ṣe máa rí nìyẹn, bóyá ẹ sọ́tọ̀nà yìí náà ṣe wá ní àròjinlẹ̀ lónìí tó ní second thought ni. Bọ̀rọ̀ yẹn lágbára, ìbò àwò wá, ẹ jáde síta kẹ́ ṣe public apology pé kò yẹ kẹ́ kó gbogbo àwọn obìnrin, gbogbo àwọn olórí ọba, kò yẹ kẹ́ kó wọn pọ̀ nílẹ̀ yẹn ọba. Ẹ rubbish àwọn ọba aládé, ẹ tó rubbish àwọn olórí láàfin, ó kù díẹ̀ káàtó. Thank you so much and God bless you. Bye for now. I love you all. Thank you.